Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé àsìkò yìí, a kú ìgbà yìí, a kú bó ṣe ń lọ. Iná bá ní olórí Tóbi o. Wọ́n ló dá sùúrùtù lẹ̀ láàfin pẹ̀lú kábíyèsí. Wọ́n ló ní kábíyèsí o, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, òun ò ń ṣe ẹranko o, òun ò ń ṣe kíní o. Tóun bá ń ṣe tòun, wọ́n á sọ pé òun fẹ́ wàhálà, òun ṣe wàhálà. Gbogbo nǹkan tí kábíyèsí lọ sọ níjẹta tó ń ṣe ceremony 10 years anniversary coronation. Wọ́n ní ààfin náà tí ń celebrate ẹ̀ ní kíní. Pé gbogbo wọn, pé ọjọ́ tí wọ́n sọ pé Ashley tó lọ jí crown gbé, tó lọ announce ara ẹ̀ pé òun ni queen of the palace, queen of Ilé Ifẹ̀, tó lọ gbé adé, tó lọ jí adé tó gbé sórí, tó wá announce, gbogbo yín náà lẹ gbọ́. Tẹ́ ẹ bá gbàgbé. Wọ́n ní ló bá di àná ni tí kábíyèsí dẹ̀ sọ pé the only queen tó wà ní Ilé Ifẹ̀ ni Queen Naomi. Ẹni bí ọkàn wọn níbí tó, òun nìkan ni first wife òun. Òun nìkan tó bí ọmọ àrólé fún òun tó dẹ̀ tún wá bí triplet fún òun. Pé ó tún announce àwọn mẹ́ta yẹn pé ẹni yẹn nìkan ni ìyàwó òun, pé gbogbo àwọn tó kù pé òun ti jáwé fún wọn pé kàn rí wọn nínú ààfin. Wọ́n láwọn ò lọ, wọ́n kàn takú pé òun ò ní nǹkan ṣe pẹ̀lú wọn. Pé gbogbo bó ṣe wà yẹn, bó ṣe bí Naomi ṣe wà yẹn, pé òun nìkan ni ẹni tí òun tó jẹ́ òun lógún, tó jẹ́ ìyàwó tó òun mọ̀. Pé àwọn tó kù pé òun ti divorce wọn. Wọ́n ní gbogbo ẹ̀ pé ó ṣe wá di àná o. Wọ́n ní ṣe ni Tóbi wá bẹ̀rẹ̀ sí ní fa sùúrùtù pẹ̀lú kábíyèsí. Wọ́n ló gbéjà ko kábíyèsí ni. Pé kábíyèsí, olúkálùkù lè ṣe tiẹ̀, wọ́n lè mú jẹ pé ṣùgbọ́n òun máa bá kábíyèsí wọ ṣòkòtò kan. Pé báwo ni kábíyèsí? Pé léni kò ní dọ̀la pé kí kábíyèsí wá bá òun ṣe. Pé kábíyèsí náà wà o. Kó wá ṣàṣepọ̀, kó wọ́n jọ láṣepọ̀. Òun fẹ́ lóyún o, òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwo. Pé òun náà fẹ́ bí triplet. Ṣé mẹ́ta tí Naomi tó bí, òun ni kábíyèsí wá ń gbé, tó pọ́n gẹ̀gẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀. Ìgbà tóun bí ìbejì tòun, ṣé kábíyèsí ó rí tòun rò? Kábíyèsí ò rí tòun rò. Kábíyèsí láti máa sọ fún òun pé, máa sọ pé triplet pé kábíyèsí pé Queen Naomi ló bí ìbẹta fún òun ló ṣe gbogbo ẹ̀ ló ṣe. Pé kì í tiẹ̀ ṣe pé ìbẹta, pé ìsọkúsọ táwọn èèyàn sọ. Pé òun ni ìbẹta. Òun lòun, òun fẹ́ Naomi ní ṣùlọ́kà, ó dẹ̀ bí àwọn ọmọ yẹn clear clear pé gbogbo certificate, gbogbo test yàtọ̀ sáwọn tó ń fẹ́ ṣe test pé gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ òun. Pé kíní kan, pé kábíyèsí, pé gbogbo nǹkan tí kábíyèsí sọ níjọ́ coronation yìí. Pé tó bá pé ìbẹta yẹn ló jẹ́ òun lógún, ni ó jẹ́ kábíyèsí lógún. Pé léni ní kò ní dọ̀la pé òun náà fẹ́ bí tòun. Ṣé kábíyèsí súnmọ́ òun ká débi pé tóun máa sọ pé òun fẹ́ lóyún? Ìgbà tí kábíyèsí ò súnmọ́ òun, kò súnmọ́ gbogbo kíní kan. Kábíyèsí ní ẹ̀yin kẹ̀. Pé ẹ ti ṣì, pé òun ò ní nǹkan kan bá yín ṣe. Ẹ sì nínú ìyàwó fún òun mọ́. Ẹ kàn wà ń bẹ̀ níbí figure head pé òun ò ní nǹkan fi bá yín ṣe. Wọ́n ní bó ṣe wá, ó ní à pé tí kábíyèsí ò bá wá òun ṣe papọ̀, òun fẹ́ para. Kábíyèsí ní lọ́wọ́lọ́wọ́ kó tètè. Ó ní ẹ̀yin tó jẹ́ pé ṣe bí ẹ ṣà ní ẹni tí ó ń kiri wá yín, ẹ súnmọ́ àwọn yẹn kan bá yín, kan kiri wá yín kí ẹ lè bí ìbẹta. Pé ṣùgbọ́n òun láíláí. Pé ṣé wọ́n gbọ́ nǹkan táwọn alálẹ̀ sọ? Wọ́n ní for the past 8 months, wọ́n ní for the past 7 to 8 months pé kábíyèsí ò súnmọ́ àwọn. Kábíyèsí ní wọ́n dẹ̀ tí àwọn alálẹ̀ dẹ̀ ti sọ fún wọn, fún kábíyèsí pé kò gbọdọ̀ súnmọ́ wọn o. Kò gbọdọ̀ súnmọ́ wọn o. Torí èèwọ̀ ni o. Pé kó sá fún wọn o. Pé kí pé òun ò ní nǹkan kan bá yín ṣe. Wọ́n ní ṣe ló tún wá sọ fún Tóbi pé nǹkan tó ti wá ṣẹlẹ̀ sí ni pé in as much kóun tí ẹ̀ tó bá yín ṣe nǹkan kan, Tó bá pé òun tí ẹ fẹ́ fẹ́ yín, òun fẹ́ ṣe nǹkan kan, pé ẹ máa lọ síwájú àwọn alálẹ̀, níwájú shrine, ẹ wá lọ búra pé gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ ti ṣe, gbogbo atrocities tí ẹ ti commit láàfin, ká pé ẹ jẹ́wọ́ fún àwọn alálẹ̀, ẹ jẹ́wọ́ fún shrine, níwájú shrine. Tóun bá tẹ́ kẹ́, wọ́n dẹ̀ máa cleanse yín, tẹ máa mọ́ tónítóní. Ìgbà yẹn lòun máa mọ̀ pé òun á ṣẹ̀ṣẹ̀ wá decide ẹni tí òun fẹ́ bá ṣe àṣepọ̀. Pé ṣùgbọ́n bó ṣe ń sọ yìí, ó ti ṣì. Pé àbí ẹ rò pé òun ò mọ̀ ni. Bó ṣà láwọn tó wá ń bá yín lájọṣepọ̀ nínú ààfin. Ó ní tóun bá need yín, láì pé òun need yín, ṣe òun á ti máa bá wọn, òun á ti máa jà, òun á ti máa ṣe kíní because ẹ kàn wà ní ààfin bí figurehead. Torí ẹ, anybody tó bá wá, tó ń bá yín sùn, tó bá yín ṣe, bó ṣà láwọn tó ń bá yín ṣàṣepọ̀, ẹ máa fi ìyẹn náà fi máa wá lè wéta kó tó di pé nígbò bá sú yín, ẹ pack ẹrù kúrò. Ó ní ìwọ ń wá kẹrẹwà. Àwọn tó ń kẹrẹwà ẹ ńkọ́? Kí ló dé tó tí lóyún báyìí? Oh, ó ní là, pé Ọlọ́run ló ń yọ òun. Tó bá pé òun lọ ń jí nǹkan kan ṣe pẹ̀lú wọn. Wọ́n ní àwọn alálẹ̀ tí bínú, wọ́n sọ pé àwọn máa bínú sí. Pé ikú ni kì í ṣàrùn, pé wọ́n ti kìlọ̀ fún, wọ́n ti kìlọ̀ fún ní àìmọye ìgbà. Pé kó má bá wọn ṣe nǹkan kan o. Tó bá fẹ́ rí wàhálà ikú o. Torí, excuse me. Pé tó bá fẹ́ rí wàhálà o, pé ó léwu o. Wọ́n ní wọ́n kìlọ̀ fún kábíyèsí, wọ́n kìlọ̀ fún níbi tó ti ń gbọ́. Pé kó ṣọ́ra. Pé wọ́n ní kábíyèsí wá sọ pé òun kẹ̀, ẹni tí ẹ fẹ́ kó bá tí ẹ wá, pé wọ́n sọ pé tí ó bá lọ bá wọn ní, tó bá yìí bá wọn ṣe àṣepọ̀ pé bèbè ikú ni. That mean pé ó ń rìn ní bèbè ikú. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí nǹkan kan ṣe kábíyèsí wa. Wọ́n ní torí ẹ ní kábíyèsí ò ṣe kí níta fẹ́lẹ́fẹ́lẹ́ débi tó wà. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ mọ̀ pé wọ́n ní egun àgbọ́tẹ̀lẹ̀ kì í parọ́? Gbogbo wọn ṣe ń ṣe fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́. Wọ́n ò mọ̀ pé kábíyèsí ti mú ìkìlọ̀ tán kìlọ̀ fún kábíyèsí. Àwọn alálẹ̀ ti kìlọ̀ fún kábíyèsí àti shrine. Kábíyèsí ti mú sọ́wọ́ òsì kó má fi jẹun. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí wa ó like obìnrin gan, ṣùgbọ́n kò lè ta fèlèfèlè lọ jí nǹkan irú àwọn obìnrin yẹn ṣe. Ó ní Naomi nìkan, pé ìgbà tóun fi wá dé, kóun tó declare pé Naomi nìkan ni ìyàwó tóun ní. Wọ́n feel pé bóyá òun kàn ń sọ, pé òun ò kàn dédé sọ torí pẹ̀lú ìmọ̀tẹ́lẹ̀ àwọn alálẹ̀, òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin yẹn. Wọ́n ní Tóbi sọ pé, ah, òun ó ti torí pé Naomi ti bí ìbẹta. Torí Naomi ti bí ìbẹta fún kábíyèsí, òun ló jẹ́ kí kábíyèsí máa pọ́n Naomi lé tó máa ṣe. Wọ́n ní kábíyèsí ní kì í ṣe bẹ́ẹ̀. Òun ò, ṣé òun ti rí ìbẹta kóun tó lọ pe kábíyèsí, kó tó lọ pe Naomi padà? Ṣèbí òun máa ń lọ sí ọ̀dọ̀ Naomi tó ń pè padà. Pé ó ní nǹkan tí òun, àwọn àtàlálẹ̀ jọ sọ kóun tó wá Naomi wá rí pé kó gbọ́dọ̀ padà sáàfin. Ẹ̀yin rò pé bóyá bí gbogbo òun tóun ń lọ kùrukẹrẹ pẹ̀lú Naomi, ṣe feel pé bóyá just lásán ni. Ó ní wọ́n ti kìlọ̀ fún dé ibi tó tí wọ́n máa ti ń kìlọ̀ fún èèyàn kó wá Naomi lọ. Àìjẹ́bẹ̀, túláàsì ni o. Jẹ́ káàfin kó rójú o, káàfin kó ráyè o, o gbọ́dọ̀ wá Naomi lọ. Torí ẹ̀ náà ṣe sọ pé ogun àgbọ́tẹ̀lẹ̀ kì í parọ́. Òun ló ṣe stick pé láyé, láyé ikú tó máa pa Naomi ló máa pa òun. Kí gbogbo wọn kan bìlà. Ó ní wọ́n kàn ṣeré pa láàfin. Ó ní tòun kọ́ náà ń ṣe, òun ò dẹ̀ ṣe tiwọn. Naomi nìkan lòun bá lẹ́jọ́. Ẹni bí ọkàn òun. Ẹni tó jẹ́ kí òun wà láyé tó ń wà láyé. Àfọlọ́hun, àfọlọ́hun, òun àtọlọ́hun náà jọ ní ẹ̀mí òun náà jọ ní gbogbo nǹkan ìní òun. Ó ní wọ́n dé wọ́n ní, kábíyèsí ẹ, ó wá kẹrẹwà ẹ. Pé kíkóró gbá lẹ́nu. Kíkóró gbá lẹ́nu, Tóbi. Wọ́n ní ìranù tó wá ṣe fún kábíyèsí lánàá ni pé dandan pé kábíyèsí gbọ́dọ̀ bá òun ṣe, òun fẹ́ bí ìbẹta. Wọ́n ní ìbẹta wá wùn gbogbo wọn láti bí. Ìgbà tó Ọlọ́run ò dẹ̀ kọ́ fún wọn ńkọ́. Wọ́n fi pé ìbẹta tí Naomi bí, wọ́n fi pé bóyá lásán ni. Wọ́n ò mọ̀ pé ó ti wà nínú àtètèkọ́ṣe, ó ti wà nínú àkọọ́lẹ̀ pé Naomi ló fẹ́ bí ìbẹta. Pé kó wá Naomi lọ. Kẹ́dẹ̀ máa wò ó.
Torí ẹ̀ máa ń sọ fún àwọn èèyàn wa, gbogbo àwọn tó wà ní page mi tó ń sọ wípé, àwọn ń parọ́ pé Naomi bí ìbẹta. Báwo la ṣe máa parọ́ irú ẹ̀? Ìbẹta wo ni Naomi bí? Àwọn kan tó jẹ́ pé adọ́rùn-mọ̀tọ́ ni wọ́n, wọ́n yìí wà bẹ́ẹ̀ o. Àwọn kan sọ wípé, àwọn kan ní ìgbà tá kọ́kọ́ bẹ̀rẹ̀, tá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí Naomi kò ń padà bọ̀ láàfin, wọ́n ní irọ́ lẹ pa. Ẹ má sọ pé Naomi wo ló tiẹ̀ lóyún, wọ́n sì sọ pé, wọ́n kọ́kọ́ bú wa, wọ́n ní Naomi wo ló lóyún? Naomi wo ló lóyún? Ẹ má wulẹ̀ sọ̀sọkúsọ torí kábíyèsí ti ju ọwọ́ Naomi lẹ̀. Naomi ti ju ọwọ́, ó ti ju kọ́kọ́rọ́ ilé kábíyèsí dànù. Kò dé bẹ́ẹ̀ pé irọ́ náà ń pa, àwọn èèyàn ń pa. Ó ti pẹ́ tó ti fi kábíyèsí lẹ̀ fíofío. Ẹ̀yin wá dé ńsìn, ẹ wá ní kábíyèsí, ẹ ó ní ìfẹ́ Naomi pé irọ́ gbà. Kí ló ṣẹlẹ̀ sí? Ẹ̀yin sì pé, ẹ̀yin sọ pé irọ́, irọ́, irọ́. Ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Ẹ lọ sí íńtánẹ́ẹ̀tì kí ẹ lọ máa gbọ́ gbogbo wìnrìnwìnrìn nǹkan tó ṣẹlẹ̀. Ṣé èmi nìkan ni mò ń wá ń parọ́? Gbogbo àwọn tó wà íńtánẹ́ẹ̀tì náà, ṣé wọ́n ń parọ́ ni? Naomi bí ìbẹta o. Ìjìnlẹ̀ ni àwọn yẹn o. Ìjìnlẹ̀ pẹ̀lú gbogbo irọ́ tó ń pa. Ǹjẹ́ ẹnu wọn ti wọ́ o? Wọ́n ní irọ́ ni, ó lọ ṣe surrogate ni. Irọ́ ni, ẹnìkan bí wọn fún wọn. Gbogbo wọn pátápátá náà jẹun àwọn oníṣu. Wọ́n ní kó ká lọ ní ṣe ra nǹkan lọ búra. Ẹni tó sọ pé òun lòún bímọ, ó bí ìbẹta pé kó ká lọ, wọ́n sá lọ ni. Kí ni àwọn olórí tó wà láàfin, kí ni àwọn olórí ṣerékodé kábíyèsí yẹn? Kí ni wọ́n tí ṣe, kí ni wọ́n tí ṣe nínú nǹkan? Ọ̀nà wo náà tí gbà? But Ọlọ́run ti borí, Naomi ti borí. Mo sọ fún wa pé Naomi, agbára ti dé. Ọlọ́run ti fún ní okun àti agbára pé kó face wọn. Òun bẹ lẹ́yìn Naomi. Àwọn ogun ọ̀run wà pẹ̀lú Naomi. Gbogbo ìjà tí Naomi máa bá wọn jà báyìí, òun àtàwọn ogun ọ̀run náà máa jà wọ́n. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan-an ni fún tẹ́tí sí wa. Ẹ share, ẹ bá wa share, kí ẹ bá wa like, kí ẹ bá wa subscribe. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Àánú Ọlọ́run á péye lórí yín. Ẹ ní ṣubú dànù. Ọwọ́ tẹ fi ń bá wa subscribe ní agbára ẹ̀jẹ̀ Jésù, kò sí kankan nínú yín pátápátá tó máa fọwọ́ yẹn ṣe kábàámọ̀. Àwọn ọmọ yín pátápátá, wọ́n á dogun, wọ́n á dọgbọ̀n, wọ́n á jẹ́, they will be the envy of the nation for you people in Jesus' name. Bẹ́ẹ̀ ni, agbára ẹ̀jẹ̀ Jésù, ikú ò ní jí gbogbo wa parun ní sáwá lọ́jọ́. Agbára ẹ̀jẹ̀ Jésù la máa fi ṣe àti ààbò Ọlọ́run, òun la máa fi ṣe ọdún yìí, la máa fi làájá. Kò sí ohunkóhun tó lè pa ọmọ Ọlọ́run lára, tó lè succeed. Jésù Kristi Olúwa wa, ẹ ṣé gan-an ni. Ẹ bá wa share, kí ẹ bá wa like, kí ẹ bá wa subscribe, kí ẹ bá wa fi tó kù sí comment section. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.